Gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́tí wo ìkànnì Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ Ẹ níbí náà ni a ti ń ṣe àfojúsùn
tó gbà ó bọ̀. ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sí eré ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, lórí ètò yìí la ti máa ń mú ọ̀kan òjọ̀kan ìròyìn bó ṣe ń lọ láwùjọ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ la ti máa ń gbé wá sí ojú ìwòran tiyín kẹ́ lè bá mọ̀ bó ṣe ń lọ. Ibẹ̀ la ti máa ń já yín sí.
La ti máa ń rẹ́ yín sí.
Kí tí má bàa di sóhun tó lọ láwùjọ wa. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni Ànúolúwápọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni ọmọ wọn ní ìlú Pàmò Ìsìn nípínlẹ̀ Kwara. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ní orí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, ẹyẹ kan kì í fi apá kan fò. Ẹnìkejì mi náà ti wà níkàlẹ̀.
Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé. Gẹ́gẹ́ bí Àánú Olúwapọ̀ ti ṣe sọ bẹ́ẹ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnnú náà ni ó bá wa ní àárọ̀ tòní níkànnì Kaftan Television Yorùbá, ibi tí a ti máa ń dá kẹ̀kẹ́ lókè, tí a ti máa ń kó àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá sí etí ìgbọ̀nyín, tí ẹ̀yin ará ilé náà tẹ́ ó láǹfààní láti pè, torí àwa iṣẹ́ asọ̀rọ̀mágbèsì, a máa ń sọ̀rọ̀, a sì máa ń gbèsì ní tiwa. Orúkọ mi ò yí padà, Adépéjú ọmọ Adégbìtẹ́ náà ni, ọmọ onípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáadó pírẹsẹ̀ntà yín náà ló ń kí yín káàbọ̀ sí orí ètò tẹ́ fẹ́ràn níkànnì Kaftan TV Yorùbá. Láì dènà pẹ̀lú ẹja bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní pẹrẹu.
Ẹ nínú ìwé ìròyìn Kaftan Post, ìjọba àpapọ̀ yóò pèsè ilé ìgbé fáwọn ìdílé tí ó tó 2,000, ìyẹn 2,000 níye. Èmi kọ́ mọ̀ wíbẹ̀ ò, mínísítà náà ni ó sọ bẹ́ẹ̀. Ìyẹn mínísítà kejì fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé ìgbé yìí ni ọ̀gbẹ́ni Muazu Sambo. Ó ló sọ pé ìjọba àpapọ̀ yóò pèsè ilé ìgbé fáwọn ìdílé tí ó tó 2,000 níye ní agbègbè Gwagwalada ní òpin ọdún 2022 tí a wà nínú rẹ̀ yìí. Sambo náà ló sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí ibi tí àwọn ilé náà wà ní agbègbè Gwagwalada ní olú ìlú ilẹ̀ wa, ìyìn ní ìlú Àbújá. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbà nínú ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní, ó ga o, Nnamdi Kanu yóò tún máa kojú àwọn ẹ̀sùn mìíràn tó dá lórí ìgbésùnmọ̀mí bẹ̀rẹ̀ láti òní. Ní àná òde yìí ní ìjọba àpapọ̀ tó ka àwọn ẹ̀sùn oníga 7 sí ẹsẹ̀ adarí ẹgbẹ́ ikọ̀ IPOB, Nnamdi Kanu. Kanu yóò máa jẹ́jọ́ níwájú adájọ́ ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Àbújá, ìyún adájọ́ Binta Nyako. Kanu ti sọ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn àkọ́kọ́ eléyìí tí wọ́n fi kàn ṣáájú, tí ó sì sọ pé òun yóò tako àwọn irọ́ gbu tí wọ́n pa mọ́ òun. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn tuntun tí ìjọba àpapọ̀ fi kan Nnamdi Kanu, agbẹjọ́rò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor sọ pé gbogbo ìgbìyànjú ìjọba àpapọ̀ lórí àti fi ìyà jẹ Nnamdi Kanu ni yóò já sí pàbó. Ó ya Ejimakor lẹ́nu púpọ̀ ìdí rẹ̀ tí ìjọba yóò ṣe tún fi àwọn ẹ̀sùn mìíràn kan oníbàárà rẹ̀ nígbà tí ó kù ọjọ́ kan péré tí ẹjọ́ rẹ̀ yóò tẹ̀síwájú ní ilé ẹjọ́ gíga. Ní ìgbáradì fún ìgbẹ́jọ́ náà, ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá ti fún Nnamdi Kanu ní ààyè ọjọ́ 3 gbáko láti fi tako àwọn ẹ̀sùn ìgbésùnmọ̀mí tí ìjọba àpapọ̀ tún fi kàn án. Ilé-ẹjọ́ ti yan ọjọ́ 18, 19 àti ogúnjọ́ oṣù yìí fún ìgbẹ́jọ́ Nnamdi Kanu, tí Nnamdi Kanu sì ní àǹfààní láti gbéná wojú ìjọba àpapọ̀ láàrin àwọn ọjọ́ 3 náà lórí àwọn ẹ̀sùn lónírúurú eléyìí tí wọ́n fi kàn án. Àwọn ẹ̀sùn náà ni wọ́n lè débi pé wọ́n tún ní ó ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan ní orílẹ̀-èdè United Kingdom. Nínú oṣù kẹfà ọdún tó lọ ní ọwọ́ tẹ Nnamdi Kanu ní orílẹ̀-èdè Kenya, tí wọ́n sì gbé wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó bá lè wá jẹ́jọ́ lórí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Àtìgbà náà sì ni ó ti wà ní àkàtà ikọ̀ DSS ní ìlú Àbújá pẹ̀lú àṣẹ ilé ẹjọ́ gíga. Ní ọdún 2015 ní ọwọ́ ikọ̀ DSS kọ́kọ́ tẹ Kanu ní ìlú Èkó, tí ó sì jẹ́jọ́ pẹ̀lú àwọn mẹ́rin mìíràn ní ọdún 2016. Àmọ́ ní ọdún 2017 ní adájọ́ Binta Nyako ní kí wọ́n gba béèlì rẹ̀. Lẹ́yìn èyí sì ni ó fẹsẹ̀ fẹ́ lọ sí ilẹ̀ Europe, níbi tí ó ti tẹ̀síwájú nínú ìpè fún orílẹ̀-èdè Biafra. Pẹ̀lú bí ìgbẹ́jọ́ rẹ̀ ti ṣe ń tẹ̀síwájú lónìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti kìlọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ IPOB pé kí wọ́n gbé ìwà ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìlérí láti gbé ẹnikẹ́ni tí kò bá fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Kódà ẹni bẹ́ẹ̀ yóò di fífi jófin ní kíákíá. Fún ìdí èyí, wọ́n ní kí Kanu àti àwọn agbẹjọ́rò rẹ̀ ó kìlọ̀ fún àwọn alátìlẹ́yìn rẹ̀ nítorí tí ìwà gànfẹ́ kò ní gbà wọ́n. Tí wọ́n fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbẹ́júwe ìròyìn Daily Post tó wà láàárọ̀ tòní lọ.
Nínú ìròyìn Kaftan Post náà ni mo ṣì wà. Ẹ̀yìn bá pa ẹnikẹ́ni tó bá ṣe ìkọlù sáwọn ọgbà ẹ̀wọ̀n, èmi kọ́ mo wí bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Arẹ́gbẹ́ṣọlá náà ni ó pàṣẹ bẹ́ẹ̀ fún àwọn òṣìṣẹ́ láwọn ọgbà ẹ̀wọ̀n. Ẹ ṣe ti wá fún àwọn òṣìṣẹ́ láwọn ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí láti yìnbọn pa ẹnikẹ́ni tó bá gbìyànjú láti ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n kankan ní káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà. Àṣẹ náà ló wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe mínísítà abẹ́lé lórílẹ̀‐èdè yìí, ìyúni Rauf Arẹ́gbẹ́ṣọlá, lánàá lásìkò tó ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n tó wà ní agbègbè Agodi ní ìlú Ìbàdàn. Ó sọ pé kí àwọn òṣìṣẹ́ náà rí dájú pé o kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti ṣe ìkọlù sí àwọn ọgbà ẹ̀wọ̀n káàkiri orílẹ̀-èdè yìí. Arẹ́gbẹ́ṣọlá sọ pé nítorí pé ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n kankan ní orílẹ̀-èdè yìí náà ni ó jẹ́ ìkọlù sí àwọn ìpínlẹ̀, àti pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò tún gbọdọ̀ wáyé mọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ bá ní ojú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Daily Post, Sowore bínú tán pẹ̀lú bí ìjọba àpapọ̀ tún ṣe fi ẹ̀sùn mìíràn kan Nnamdi Kanu. Tá bá fẹ́ ka ìròyìn, ojú ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà.
Nínú ìwé ìròyìn Punch o, àwọn òṣìṣẹ́ kọ̀rọ̀jú sí ìgbésẹ̀ tíjọba gbé láti má gba àwọn òṣìṣẹ́ tí kò gba àjẹsára àrùn COVID-19 láàyè láwọn iléeṣẹ́. Àjọ tó ń rí sí ìṣàkóso olú ìlú ilẹ̀ wa, ìyẹn Federal Capital Territory Administration, lánàá ọjọ́ Ajé náà ni kò gba àwọn òṣìṣẹ́ àtàwọn àlejò èyí tí kò pèsè ẹ̀rí pé wọ́n ti gba àjẹsára tó ń gbógun ti àrùn COVID-19 tàbí ẹ̀rí tí yóò ṣe àfihàn pé wọn kò ní àrùn COVID-19, èyí tí wọ́n gbọ́dọ̀ ṣe láàrin wákàtí 72, ìyẹn 72 hours, kí wọ́n tó wá sí iléeṣẹ́ náà. Àmọ́ ìgbésẹ̀ tí ìṣàkóso olú-ìlú ilẹ̀ wa, ìyẹn FCTA, tó ń gbé yìí náà ló múnú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́, tó sì fẹ̀sùn kan àjọ FCTA pé wọ́n fi ẹ̀sùn ìtẹ̀tọ́ ẹni mọ́lẹ̀ wọ́n fi kan àjọ náà. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹgbẹ́ náà ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Daily Post, aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Aisha Buhari ti pàrọwà sí àwọn obìnrin tó wà nílẹ̀ yìí láti ṣe ara wọn lọ́kàn pẹ̀lú bí ètò ìdìbò ti ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n ní ọdún 2023. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbàá ojúwé ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní lọ.
Nínú ìwé ìròyìn The Guardian, ẹgbẹ́ HURIWA kọ̀rọ̀jú sí bí ààrẹ Buhari àti gómìnà Lalong bó ṣe ń dúnàádúrà. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n náà ń dúnàádúrà ní pẹ̀lú àwọn aṣekúpani ní ìpínlẹ̀ Plateau. Ẹgbẹ́ kan yẹ Human Rights Writers Association of Nigeria, HURIWA, wọn náà ló ti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí ààrẹ Muhammadu Buhari àti ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Plateau, ìyẹn gómìnà Simon Lalong, tí wọ́n gbé o nípa nína ọwọ́ ìfẹ́ àtọwọ́ àlàáfíà sí àwọn tó ṣekúpa, tó ń pànìyàn, tó ṣekúpa àwọn Kìrìsìtẹ́nì kan láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Plateau. Ẹni tí ń ṣe adarí àgbà fún àjọ fún ẹgbẹ́ HURIWA yìí ní Emmanuel Onwubiko, wọn náà ló wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ Plateau, ó ní pé kí wọ́n dá gbogbo ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, gbogbo ìṣòro tó ń kojú ètò ààbò ní ìpínlẹ̀ náà, ó ní kó dàrú gómìnà ìpínlẹ̀ náà yìí ní Simon Lalong, ẹni nítorí pé gómìnà náà àti ààrẹ Muhammadu Buhari, ó ní pé ṣe ni wọ́n ń dúnàádúrà tó sì ń fa nawọ́ àlàáfíà, ọwọ́ rẹ̀ pọ̀, ọwọ́ ìṣọ̀kan sí àwọn ọ̀daràn tó sì jẹ́ Bẹ́ẹ̀ ni, àwọn aṣekúpani, tó sì jẹ́ pé ó ní ó yẹ kí ó ṣe ló yẹ kó gbé ìgbésẹ̀ Korojú sí wọn, kó bínú sí wọn tán.
Àwọn agbésùnmọ̀mí. tó korojú sí wọn.
Ẹ̀dá wa fẹ́ ka ìkúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹgbẹ́ níwèé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Daily Post, àwọn ọba aláyé ti ń gbé gbogbo ìgbésẹ̀ tó le lọ́nà àti lè rí dájú pé ìwà ìgbésùnmọ̀mí lọ sókun ìgbàgbé ní ìpínlẹ̀ Ondo. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbẹ́jú ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní lọ.
Bákan náà, nínú ìwé ìròyìn Tribune ni mo gbà lọ báyìí. Ìpàdé àpapọ̀ yóò wáyé o nínú oṣù kejì, èmi kọ́ mo kúkú wí bẹ́ẹ̀, àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC náà ni ó kéde bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ ka ìkúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹgbẹ́ ojú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní lọ.
Lójúwé ìròyìn Daily Post mo ṣì wà. Okorocha kì í ṣe ọmọ ẹgbẹ́ wa débi pé a ó fà á kalẹ̀ fún àti du ipò ààrẹ nílẹ̀ yìí lọ́dún 2023. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹgbẹ́ òṣèlú APC àwọn náà sọ bẹ́ẹ̀. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn, ẹgbẹ́jú ìròyìn Daily Post jáde láàárọ̀ tòní.
Nínú ìwé ìròyìn Kaftan Post, Adépéjú ràn bí o ti gbọ́ ìròyìn eléyìí o, pé ìwà àjẹbánu ní gbogbo ẹ̀ka náà ni ó jẹ́ ìṣòro kan gbòógì tí ìṣàkóso ààrẹ Buhari ní. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, gómìnà Umahi ló sọ bẹ́ẹ̀, ìyún ní gómìnà ìpínlẹ̀ Ebonyi. Ní ojú ìwé ìròyìn Kaftan Post ní ìròyìn eléyìí wà. Ẹgbójú ìwé ìròyìn náà lọ tẹ́ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Lójú ìròyìn Kaftan Post bákan náà, àwọn gómìnà PDP ní Buhari ti dojú ọrọ̀ ajé Nàìjíríà rú. Wọ́n ké sí ilé aṣòfin àpapọ̀ láti fọwọ́ sí àbá ìlànà ìdìbò electoral bill Fúnra wọn. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ti parí ìpàdé wọn ní ìlú Port Harcourt, níbi tí wọ́n ti gbé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹ̀wò ní ọjọ́ Ajé. Lẹ́yìn ìpàdé ọ̀hún, àwọn gómìnà náà sọ̀rọ̀ sókè o pẹ̀lú àfẹnukò oníkókó mẹ́sàn-án, èyí tí gómìnà Aminu Tambuwal kà síta lórúkọ gbogbo wọn. Àwọn kókó mẹ́sàn-án náà nìwọ̀nyí. Àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP náà kan sára sáwọn adarí ẹgbẹ́ òṣèlú náà fún bí ètò ìdìbò àwọn adarí ẹgbẹ́ tó wáyé lọ́dún 2021 ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀ àti iṣẹ́ tí àwọn adarí ẹgbẹ́ náà ṣe láti tún ẹgbẹ́ òṣèlú náà àti orílẹ̀-èdè wa Nàìjíríà tó padà. Àwọn gómìnà náà tún rọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ Nàìjíríà láti tètè jíròrò lórí àbá ètò ìdìbò tuntun tí ààrẹ dá sí wọn láyà láìpẹ́ yìí, èyí tó wà nípa lílo agbára tí òfin Nàìjíríà fún wọn láti fi àṣẹ sí àbá náà kódòfin láì fi ti ààrẹ ṣe, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, yíyanjú ọ̀rọ̀ àbádòfin ìlànà ètò ìdìbò lójú ọjọ́ ní ipa ribiribi láti kó fún àṣeyọrí ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ìpàdé àwọn gómìnà ìpínlẹ̀ tún kọminú lórí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe dà lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí àti ọ̀nà tí àwọn aláṣẹ ń gbà láti kojú rẹ̀. Bákan náà làwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP náà tún fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ohun tí wọ́n pè ní bí ààrẹ kò ṣe faramọ́ ètò ọlọ́pàá ìpínlẹ̀ nínú ọ̀rọ̀ kan tó sọ láìpẹ́ yìí. Wọ́n sì rọ ààrẹ Buhari láti ṣe àtúntò ìlànà ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí ó sì tún yá owó tó jọjú fún àwọn ẹ̀ka ààbò gbogbo láti ra ohun àmúyẹ tí ó yẹ kí wọ́n lò. Lórí ọ̀rọ̀ ajé, àwọn gómìnà náà ní ìyàlẹ́nu ló jẹ́ púpọ̀ fún àwọn pé gbogbo kókó tí orílẹ̀-èdè fi ń yangàn lórí ọrọ̀ ajé ló ti dẹnu kọlẹ̀ ní Nàìjíríà lábẹ́ ìṣèjọba APC. Àwọn gómìnà náà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àkóso epo rọ̀bì tí kò sí ẹni tó lè sọ ní pàtó bí àsùnwọ̀n àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe dúró sí, àti pé ó tó kí ìjọba tó wà lóde báyìí tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí rẹ̀. Bákan náà ló tún rọ àwọn ọ̀dọ́ tí wọ́n ti tó ìbò dì láti tètè lọ forúkọ sílẹ̀ fún ìdìbò láti lè yan ẹni tó wù wọ́n lọ́kàn lásìkò ìdìbò ọdún 2023. Àwọn gómìnà tó wà níbi ìpàdé náà ni gómìnà Aminu Waziri Tambuwal ti ìpínlẹ̀ Sokoto, gómìnà Udom Emmanuel ti Akwa Ibom, gómìnà Douye Diri ti Bayelsa, gómìnà Samuel Ortom láti Benue àti gómìnà Ifeanyi Okowa ti ìpínlẹ̀ Delta. Bákan náà ni Ifeanyi Ugwuanyi ti tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Enugu, gómìnà Olúṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ahmadu Umaru Fintiri tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Adamawa, gómìnà Bala Muhammed ti Bauchi àti Nyesom Wike tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers àti olùgbẹ́jọ́ ìpàdé náà. Tí wọ́n fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbẹ́júwe ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Nínú ìwé ìròyìn Tribune, ìjọjẹ́ wọ̀n pé ìgbẹ́jọ́ àwọn afurasí ọ̀daràn tó ya bo ilé adájọ́ Mary Peter Odili ó ti bẹ̀rẹ̀ lánàá òde yìí. Nínú ìwé ìròyìn Tribune náà ni ìròyìn náà wà.
Lójú ìròyìn Kaftan Post, mo ní gbogbo àmúyẹ láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ohun tọkùnrin máa ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ó fi ṣe ní èyí, ó lọ darapọ̀
mọ́ àwọn tó máa ṣàtìlẹ́yìn fún mi náà. Lọ́dún 2023, mo ní gbogbo ohun tó yẹ láti dìbò láti sì díje ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi kọ́ mo kúkú sọ bẹ́ẹ̀, agbára mi ò tí ì gbé báyìí. Ẹ láìpẹ́ láì jìnnà. Délé Mọ̀mọ́dù ló sọ bẹ́ẹ̀, Délé Mọ̀mọ́dù ló sọ bẹ́ẹ̀. Ẹ lójú ìròyìn Kaftan Post náà lẹ́tì rí yùn ká.
Nínú ìròyìn Tribune, iléeṣẹ́ ọlọ́pàá àti ikọ̀ Àmọ̀tẹ́kùn wọn lépa àwọn ọ̀daràn tó ń fi òpópónà Èkó síbàdàn, ìyẹn Lagos Ìbàdàn Expressway, tó ń dúró síbẹ̀. Wọ́n ti ń lépa wọn báyìí o. Nínú ìròyìn Tribune náà ni ìròyìn náà wà.
Lójúwé ìròyìn Kaftan Post, a kò ní dẹ́kun ìfẹ̀hónúhàn àyàfi tí ìjọba àtàwọn aláṣẹ FUTA bá gbé ìgbésẹ̀ lórí ètò ààbò àwa akẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìmọ̀ ẹ̀rọ tó wà nílùú Àkúrẹ́, FUTA, ti fi àkékọ́rí o pé àwọn kò ní dẹ́kun ìfẹ̀hónúhàn lórí ètò ààbò tó mẹ́hẹ̀ láyìíká ilé ẹ̀kọ́ náà. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà SUG fi síta lọ́jọ́ Ajé ni wọ́n ti ṣàlàyé pé àyàfi tí ìjọba àti àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ bá gbé ìgbésẹ̀ lórí ìlérí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà lókù. Ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ SUG náà, Kọ́múrèdì Ìbíyẹmí Abíọ́dún, ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà kò lè la ojú wọn sílẹ̀ kí àwọn akẹ́kọ̀ọ́ máa jí ìyà. Kọ́mírèdì Abíọ́dún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìgbáyégbádùn àti ààbò àwọn akẹ́kọ̀ọ́ FUTA ló jẹ ẹgbẹ́ SUG iléèwé náà lógún. Ọ̀gbẹ́ni Abíọ́dún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ́de náà sì ń lọ lọ́wọ́ lásìkò tí SUG fi àtẹ̀jáde yìí síta, àti pé ìgbẹ́kọ̀ọ́ àti gbogbo ètò tí wọ́n tó wà ní ìdádúró báyìí, wọ́n ti wà ní ìdádúró. Ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ rọ àwọn akẹgbẹ́ rẹ̀ tí kò ti darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn ọ̀hún láti darapọ̀ ní kíákíá, nítorí ohun tó bá ti bá ojú ti bá imú. Tẹ́wọ́n fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹgbẹ́júwe ìròyìn Kaftan Post jáde láàárọ̀ tó ní lọ.
Nínú ìròyìn Tribune, ìjọjọ́ mọ̀ pé Láti jẹ́ adarí lọ́jọ́ iwájú, ẹ nílò láti ṣàmúlò ìmọ̀ ẹ̀rọ. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, Dàmbátà náà ni ó sọ bẹ́ẹ̀ fáwọn ọ̀dọ́. Ìyún ni alága àgbà, olùdarí àgbà fún àjọ tó ń rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí, ìyẹn àjọ Nigerian Communications Commission, ọ̀jọ̀gbọ́n Umar Dambata náà ni ó rọ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Tribune sì ni ìròyìn náà wà.
Ṣókùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìròyìn kan kù níbí bí nínú ìwé ìròyìn Punch. Ẹjọ́ jẹ́ mọ̀ pé tabaníkà ṣe àfiwé ìṣèjọba tiwa yìí,
ìjọba APC náà
àti tèyí tó ń bẹ lóde báyìí, ìjọba mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ti kùnà lọ́pọ̀lọpọ̀. Èmi kan mọ̀ wí bẹ́ẹ̀, àwọn gómìnà láti ní ẹgbẹ́ PDP náà ni ó sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch sì ni ìròyìn náà wà.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa lọ sókè lọ́hùn báyìí, ká lọ ṣẹ́mi mú. Tá bá padà dé, a ó máa tẹ̀síwájú, a ó máa ka àwọn ìròyìn ọ̀hún sí etí gbọ̀yìn. Àlejò wa sì ti wà níkàlẹ̀, torí ẹ̀ la ṣe ń ṣe pápápá láàárọ̀ yìí kí wọ́n lè ráàyè sọ̀rọ̀, kẹ́yìn náà sì lè ráàyè pè wọlé, kẹ́ lè bá wa dá sétò. À ń lọ, à ń bọ̀, àti dé.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá.
Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ àti kàwọn òròyìn sí etí gbọ́ yín ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan. Ní báyìí, àlejò wa ti wà níkàlẹ̀. Ẹja ńlá sì ni wọ́n wá gbé lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé a máa ń gbé wọn wá ní ìgbà gbogbo náà ni kí ẹ bá lè rẹ́ kọ́kọ́ kẹ́sì lè mọ kúlẹ̀kúlẹ̀ nípa ètò ìṣèjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí òun ni àwọn àlejò wa ló máa ń bá wa dá sí. Àlejò wa, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wá, ìpínlẹ̀ ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni, orúkọ wọn ní Ọ̀gbẹ́ni Adékọ́lá Adébọ̀wálé. Àwọn ni wọ́n jẹ́ alága àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ ọmọlúàbí, ìpínlẹ̀ mi ni mo lọ lọ́tẹ̀ yìí tí mo ní n gbọ́dọ̀ gbé wọn wá lónìí kan bá wa dá sí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mú kí ẹ̀yin atọ́kùn, mo lè kí wa pé a kú ojúmọ́.
Ẹ ṣeun sá.
A kú àsìkò yìí.
Ẹ ṣeun, a dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Iṣẹ́ ìlú náà ni dandan ni, àní nǹkan tá a ṣe jù báyìí náà lọ.
Ẹ bá wa kí àwọn ará ilé ń ṣe.
Ẹ mú kí àwọn ará ilé pé a kú ojúmọ́, àdẹ̀kù ọdún, ọdún ojú wa ọdún pẹ́ o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe wọ.
Ẹ ṣeun sá.
Àlejò wa, ẹ ní ìròyìn kan sọ, a rí ìròyìn kan láàárọ̀ ẹ̀ níbi tí mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, tó ti gba àwọn òṣìṣẹ́ láwọn ẹgbẹ́ wọn nímọ̀ràn, kò sí ẹgbẹ́ àwọn nímọ̀ràn, ó pa á láṣẹ fún wọn ní pé ẹnikẹ́ni tó bá ti rí pé ó fẹ́ ṣèkọlù sí àwọn ọgbà ṣe nìkan ṣekú pa. Kí lè rí lórí rẹ̀?
Ẹ ṣe tí ọ̀gbẹ́ tí mínísítà sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tó ń sọ, nǹkan méjì, ọ̀nà méjì ló pín sí. Wọ́n lè sọ nínú ìtara. Ẹ̀kejì ni pé wọ́n lè sọ gẹ́gẹ́ bí ẹni tí a fi ṣẹ́ rán, tó yẹ pé ìjọba àpapọ̀, tó yẹ pé decision ìjọba àpapọ̀ nìyẹn, wípé tó má ti jẹ́ pé ó fẹ́ ṣe jà, ó fẹ́ já ọgbà ẹ̀wọ̀n, pé kò ń yìnbọn pa ni. Ó ní àwọn kankan tó ti máa rò, ó ní oríṣi nǹkan tó ti máa rò pé kó di pé ẹ ká fi ìpáǹlé wo ìpáǹlé, ká fi wèrè wo wèrè. Ṣùgbọ́n tó bá yẹ pé inú ìtara ni mínísítà ti sọ, kò ṣe nǹkan tó dára tó, torí pé mínísítà fi wọ́n ṣe ni pé èèyàn máa ń gẹ́gẹ́ bí àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan wípé you prepare for the war in time of peace. Ó yẹ kí wọ́n ti múra ìjálẹ̀, kí wọ́n ti múra ogun kógun ó tó dé ni. Ṣe mọ́ wọ́n tó yẹ pé bí failure ni pé nígbà tí ogun bá dé o, ẹ attack wọn. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí ogun tó dé, ó yẹ kí mínísítà gẹ́gẹ́ bí ẹ tó mọṣẹ́ wọn tó wà bẹ́ẹ̀, ẹ kan ti múra ogun kógun ó tó dé. Ṣùgbọ́n àti wọ́n yẹ pé tógun bá tó dé, ẹ̀dá ẹ̀mọ́dàbọ̀n bò wọ́n, wọ́n lè àwọn tí ò kàn ó lè fà á.
ó lè fara
Tó wáyé pé nǹkan wáyé pé ìjọba àpapọ̀, ìgbìmọ̀ ìjọba àpapọ̀ sọ wípé ẹni tí nǹkan bá ti ṣẹlẹ̀ o, pronouncement olórí orílẹ̀-èdè máa ń jẹ́, kí n ṣe ti mínísítà. Tó yẹ pé wọ́n á gbẹnusọ fún olórí ààrẹ orílẹ̀-èdè ni, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun. Lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu, ìròyìn sọ pé ó máa bẹ̀rẹ̀ lónìí. Kí gan ni ibo lẹ rò pé ẹjọ́ yìí máa já sí, àti pé Kanu gan fúnra rẹ̀, pẹ̀lú báwọn ẹ̀sùn ṣe ń peléke sí i, kí ni ẹ rò pé ó yẹ kó nǹkan ṣe?
Ṣe rí nǹkan tó Nnamdi Kanu, ó jẹ́ ẹni tó rí pé lọ́kàn rẹ̀ àti ìgbàgbọ́ ẹ̀ ni pé òun jà fún àwọn ẹ̀yà kan. Ṣùgbọ́n ẹ tó bá fẹ́ lọ fún ibi tí ó jẹ́ pé wọ́n ti máa dá ẹjọ́, òun gbọ́dọ̀ jẹ́ ó jẹ́ tó ẹ pọ́ ọwọ́ ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí mo lè sọ nípa ọ̀rọ̀ Nnamdi Kanu ni pé tó yẹ pé Nnamdi Kanu, nǹkan tó ń ṣe, ó ń ṣe lọ́nà tó tọ́, tó dẹ̀ bófin mu, kò sí kó yẹ kó bẹ̀rẹ̀ láti fèsì ilé ìdájọ́. Ṣùgbọ́n yẹ pé ó wà jẹ́ pé ó ti tọwọ́ bọ̀ sọ̀ lọ ní
tẹ́lẹ̀ rí.
Tẹ́lẹ̀ rí, gbogbo nǹkan ó ti pe soso sìn. Ó lè ní Yorùbá sọ wípé tó bá pe soso, á rí soso ni. Ẹ tó bá ti ó ti fìrì lọ gbá nìyẹn. Kí ẹjọ́ Kó lọ bó ṣe yẹ kó lọ. Ó ní nǹkan láyọ pé ẹ̀tọ́ ẹ̀ ní òfin dùn nìyẹn. Ṣùgbọ́n wípé wọ́n tì mọ́nú ilé ìwọ̀n jẹ́ kó lọ fún sílé ẹjọ́, ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti fi lọ. So kò sí nǹkan tó bàjẹ́ pé kó fèsì, kó bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀, kó má fi ìdókòwò ṣe kúrò ní pé kó má fi falẹ̀ gbogbo àwọn amòfin tó mọ́ báyọ̀ ń sọ̀rọ̀, Àwọn agbẹjọ́rò ẹ̀, kí wọ́n dẹ̀ yan nìkan ní pọ̀sí pé ẹni yóò lè wọlé ẹjọ́, ẹnìkan lè wọlé ẹjọ́, ṣùgbọ́n tó máa ń fa ìyànjẹ nìyẹn.
àwọn agbẹjọ́rò. Ẹ ṣeun.
Lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ tẹ́ mẹ́nubà yẹ, oní ò jẹ́ kí n bẹ̀rẹ̀ ìròyìn lè níbi tí àwọn òṣìṣẹ́ láwọn ní olú ìlú ilẹ̀ wa wọ́n ti kọ ojú sí ìgbésẹ̀ tí àjọ FCTA, ìyẹn àjọ tó ń rí sí ìṣàkóso olú ilẹ̀ wa, ìṣàkóso náà gbé ìgbésẹ̀ kan lánàá òde yìí. Wọ́n dènà àwọn òṣìṣẹ́ àtàwọn àlejò tí wọn kò gba àjẹsára COVID-19. Wọ́n dènà láti wọ àwọn iléeṣẹ́. Àwọn òṣìṣẹ́ wa kọ ojú sí ìgbésẹ̀ náà, wọ́n yarí pé ìtẹ̀tọ́ ẹni mọ́lẹ̀ ní ìgbésẹ̀ náà jẹ́. Kí lẹ rí sọ̀rọ̀ náà?
Ẹ ṣe rí nǹkan tó ń pè ní ẹ̀tọ́ ẹni, ohun tó bó ṣe rí lélẹ̀, ẹ̀tọ́ ẹ̀tọ́ ló fẹ̀ báyìí. Ṣùgbọ́n nígbà tó náwó báyìí, ó tún ti ń fọwọ́ dí ẹlòmíì, ó ti ń tẹ ẹ̀tọ́ ẹlòmíì mọ́lẹ̀ nìyẹn. Nítorí dáa jù ní wípé nǹkan tí wọ́n rí pé nǹkan tó wọ́n ẹ̀yìn ọkàn tí wọ́n ní pé wọ́n ń tọ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀, ṣùgbọ́n tá a bá wò lọ, àwọn àti fi àìgbọ́ ìmọ̀ àìgbọ́ nǹkan tí wọ́n sọ fún wọn pé ká lọ gba abẹ́rẹ́ yìí, wọ́n fẹ́ fi tọ ẹ̀tọ́ ẹlòmíì mọ́lẹ̀ nìyẹn. So ìmọ̀ràn mi sí wọn ni pé kí àwọn náà má sọ, kó má fi ẹ̀tọ́ wọn láti fi dún ẹ̀tọ́ ẹlòmíì, káwọn náà gba abẹ́rẹ́ yẹn. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Á jẹ́ pé ká mú ká wọ́n ní pé àti òkèrè olórí jíjì ti máa mú ẹkún sun ni kíkí ní ìkólé kásẹ̀ kúrò lẹ́ẹ̀dìgbò tó ń sọ yìí. Èmi dẹ̀ máa rọ̀ wọ́n pé wọ́n tí ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ ní olúùlú ìjọba, olúùlú orílẹ̀-èdè yìí tó ń sọ tó ń sọ tó dáa ni.
lórílẹ̀-èdè yìí
Kò sí nǹkan tó dáa ju pé kí gbogbo wa ká gba abẹ́rẹ́ yìí kó lóde kó má di pé nǹkan tá a rò àbántàrò jẹ́.
Ẹ ṣeun àlejò wa. Ìròyìn sọ pé aya ààrẹ orílẹ̀-èdè yìí ó pàrọwà sáwọn obìnrin pé kán ṣera wọn lọ́kàn, àmọ́ tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé lágbàáyé gan, àwọn obìnrin ipa tó ń kó ní ọ̀rọ̀ ètò òṣèlú kò kéré. Àmọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, kí lẹ rí sí i? Ṣé báwọn obìnrin ṣe ń dá sí ọ̀rọ̀ òṣèlú yìí ṣó yẹ, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Àti pé ẹ mọ̀ káwọn ọkùnrin kan wọn tiẹ̀ kì í gbà káwọn ìyàwó wọn kan lọ sídìí òṣèlú, táwọn míì bá wọ ọbẹ̀ gan wá ní àà, ta ló ránṣẹ́, báwo ló ṣe débẹ̀? Kí ni ẹ rò pé, àti pé ìjọba gan, ìyàwó ni wọ́n kọ sí ọ̀rọ̀ àwọn obìnrin lọ́rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà?
Nǹkan méjì lẹ́ ń sọ yẹn. Àkọ́kọ́ ni pé ṣé àwọn èèyàn, ṣé àwọn obìnrin wọ́n ṣe tó? Tí mo bá nípa sábà nípa ọ̀rọ̀ fún àwọn obìnrin orílẹ̀-èdè yìí, wọn ò sì ṣètò.
Lọ́nà wo?
Yíyan ni pé àwọn iṣẹ́ bíi onígbà ló ń pe bẹ́ẹ̀ lẹ́kùfọ́ wọ́n tó àwọn ọmọ tó fi bá kó ilẹ̀. Àwọn obìnrin ló máa, àwọn obìnrin lédè wọn kàwé, wọ́n ní làákàyè, wọ́n lọ́gbọ́n lórí. Kò wọ́n pé àwọn ẹni wọ́n máa yẹ pé tí wọ́n yẹ pé bí orin nìkan náà wọ́n máa rí wọn sí. Káwọn sọ pé nǹkan yìí o, nǹkan tá a lè ṣe ni, nǹkan yìí o, nǹkan tá a lè ṣe ni. Ṣùgbọ́n wọ́n lọ pé gbogbo wọn náà, àwọn pẹ̀lú àforíjì tó tọrọ àforíjì lọ́wọ́ wọn, ibi pé káwọn pé ijó ká máa bá wọn jó àwọn máa ń dúró sí.
Àbí kọ́ lọ pé sister group àwọn òṣèlú kan.
Ṣùgbọ́n wọ́n ti àbí pé so irú nǹkan báyìí ó máa jẹ́ kí àwọn tó jẹ́ ọkùnrin kó máa rí ọgbẹ́ bí nǹkan panu. Kò yẹ kó jẹ́ òdi bẹ́ẹ̀. Obìnrin ló mọ ẹ̀tọ́ ìlú. Obìnrin ní ara obìnrin balẹ̀ ju ara ọkùnrin lọ. Ẹ̀yin ẹ̀rọ bá bọ́ ṣe dé láàárọ̀ tí mo rí àwọn obìnrin méjì ṣẹ́ni pé ara mi tún balẹ̀ ọ̀rọ̀ sí pé pé ọkùnrin tó ọkùnrin ni. So àwọn tí mo sọ ni wípé yẹ kí obìnrin kí wọ́n fira wọn sí ipò ọ̀wọ̀ nínú ètò òṣèlú. So àwọn tó jẹ́ tó ń pẹ́, àwọn tó jẹ́ ọkùnrin á lè fi nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, nǹkan tá a mọ̀ pé àwọn tó lè ṣe, á fi lọ̀ wọ́n, á ní máa fà wọ́n sẹ́yìn. Bẹ́ẹ̀ tí ààrẹ ìyàwó àìsàn pé kí wọ́n sọ, ó gbogbo kan lọ tí ń sọ tipẹ́tipẹ́, kódà kan tó gbórí wa ẹni ọ̀tọ̀ wípé àwọn obìnrin ẹ̀sùn ara yín lóṣooṣù ọ̀wọ̀, ṣùgbọ́n àmọ̀bẹ́yà bá bí ẹ̀sìn bá ara yín ni, torí Ọlọ́run kì í dá tí ò dá. Ẹ máa ń juwọ́ ara yín, ẹ kì í fẹ́ gbé ara yín sókè, ẹ mọ́ fẹ́ máa fara yín sílẹ̀ lẹ́ni. Èmi náà máa tẹ̀lé ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ wípé ẹ̀yin obìnrin ẹ sọ́ra yín lóṣooṣù ọ̀wọ̀, kẹ́ lè gbálẹ̀ mọ́.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ láti dẹ́yẹ ọtí pàrọwà sáwọn obìnrin. Wọ́n ní ká ṣe alóṣùṣù Bẹ́ẹ̀ ni, ká sì darapọ̀ mọ́ ètò òṣèlú lórílẹ̀‐èdè yìí.
Ká ṣe ra wa lọ́kàn. Ká sì mọ gbárùkù tí wa wá.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ ṣẹ́ mímú. Nígbà tá a bá padà dé, ẹ láǹfààní láti máa pè wọlé láti bá wa dá sí àwọn ìròyìn tá a ti kà sí tìgbọ̀nyìn. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, orí ètò yìí, ètò wa Ìjẹ́ ti Gbọ́ náà ni a ṣì wà. Ẹ ní báyìí, àlejò àtẹ̀ tí ń bá wa yànnàná àwọn ìròyìn tá a ti kà, wọ́n ti bá wa yànnàná rẹ̀ látẹ̀kan. Àsìkò tí wàá ṣí sílẹ̀ fún ẹ̀yin aráalé báyìí láti máa pè wọlé, kẹ́yìn náà lè fi èrò tiyín hàn lórí àwọn ìròyìn yìí. Àmọ́ kẹ́ tó pè wọlé, ẹ má gbàgbé mẹ́ta.
àwọn òfin
Ìkíní ni pé tẹ́ bá ti pè wọlé, kẹ́ bá wa jìnnà sí ẹ̀rọ móhùnmáwòrán yín àbí kẹ́yìn sílẹ̀ pátápátá. Ìkejì ni pé tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa dárúkọ yín àti tẹ̀ tí ń pè. Ìkẹta ni pé kẹ́ má sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni bó tilẹ̀ ò kó mọ, àti pé kẹ́ bá wa ṣe ọ̀rọ̀ yín ní pápápá, bẹ́ẹ̀ ni ká lè gba ọ̀pọ̀lọpọ̀ ìpè wọlé.
ní ṣókíṣókí,
Ẹ̀ á máa retí ìpè yín. Bẹ́ẹ̀ ni ẹnìkan ti wà ní ojú òpó náà. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Babalọ́lá Amos ló sọ láti ìlú Òṣogbo ní Ọ̀yọ́ ní Ọ̀ṣun.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun sà, ọjọ́ kan pẹ̀lú.
Mo kí àmì Olúwa pọ̀ dáadáa. Tó bá sọ pé mo ìfẹ́ tó sọ pé bóyá mo tó ṣe mo sáré kí ọmọ mi. Ìfẹ́ tó sáré mo sáré kí ọmọ mi.
Ojúṣàájú.
Ẹ ẹ ìfẹ́ tó ṣàjú bẹ̀rẹ̀.
Ẹ ṣeun sà.
Mo wá padà sọ́dọ̀ mo wá padà sọ́dọ̀ Adékójú báyìí.
Ẹ káàárọ̀ Ẹ ṣeun sà.
Mo kí Adékójú náà. Ẹ káàárọ̀, mo dúpẹ́.
Ẹ ṣeun sà.
Mo kí àlejò wa látọ̀sọ́ náà.
Ẹ ṣeun.
Mo kí àlejò wa látọ̀sọ́ náà.
Ẹ ṣeun sà.
Èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí o?
Nípa báyìí tí mo fẹ́ bá ń dá sí pápápá, wo ni ọ̀rọ̀ ti Arẹ́gbẹ́, ọ̀rọ̀ ti Arẹ́gbẹ́. Tẹ̀rí tẹ̀ bá ń lòsẹ̀, ó tún sọ̀rọ̀ rẹ ti pẹ́ pé àwọn tí wọ́n ń já ibẹ̀ yẹn, àwọn tí wọ́n ń já bẹ̀ yẹn,
À ń gbọ́ yín.
Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó ká jáde.
Bẹ́ẹ̀ni.
Tó o bó ti rò pé àwọn kan náà ló ń dá wàhálà yẹn lẹ̀, ló jẹ́ pé tí ò bófin mu. Àwọn tí wọ́n mú sí ọgbà ẹ̀wọ̀n, ọ̀daràn ni wọ́n. Tí a bá yìí ká jáde tí wọ́n ráyè sá lọ, kò sí ìfẹ́ tí wọ́n tó lè lọ sí nígboro.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn ó dàbẹ̀ pé ó sọ̀rọ̀ rẹ pẹ̀lú ìtara. Tó sọ pé ẹlẹ́gbẹ̀ẹ́ tó bá ti rí, ó dàbí pé fẹ́ máa da àlàáfíà àwọn èèyàn rú, tó kú bọ̀ yìnbọn pa wọ́n. Tí a bá lè pé ẹ bá lè pa abúgbẹ́ ká mẹ́rin mọ́ wọn jẹ́ bẹ́ẹ̀ ló sọ wọn ní wá mà. Tó jẹ́ kó fi ìtara sọ̀rọ̀ nìyẹn. Tó Ọlọ́run bá yóò pa mọ́ Nàìjíríà dúró.
Àmín. Ẹ ṣeun sà.
Ẹ̀pẹ̀lẹ́, ẹkúṣẹ́ ẹkúṣẹ́.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ bá kí ọkọ̀ yìí tó bá dé ààrẹ wa káàbà.
Ẹ káàárọ̀. Ẹ bá ilé ọmọ màá rẹ̀ sílẹ̀.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ dákun, tẹ́ bá ti pè wá, ẹ bá wa rí pé ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín tàbí kẹ́ bá wa yín sílẹ̀ pátápátá ká lè gbọ́ yín, kẹ́yìn náà sì lè gbọ́ wá. Ẹ ṣeun púpọ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello, hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma o.
Yes, ẹ káàárọ̀ ma o.
Yes ma. Kí lorúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè ọ́?
Ìyá àbèjì ló ń pè yín láti Mọ́kúá.
Láti Mọ́kúá, èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ tòní?
Ìyá àbèjì ló ń pè yín láti Mọ́kúá.
Ẹ tẹ̀síwájú.
Èmi kàn kí yín ní òpin ẹkú wa tọ́kù o.
Ẹ ṣe
àdúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Orúkọ náà máa fún yín ṣe ẹ̀mí sì fún o.
Àmín, àmín.
Ẹ rà o.
Ẹ ṣé.
Happy New Year o.
Happy New Year to you.
Ẹ ṣé.
Ẹ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ ṣé.
Àti o, àmì ara mi gbà o.
Àmín. Ẹ jẹ́ afẹ́fẹ́ mi Ẹ take care.
Kẹ́ take care.
Ẹ ṣé, ẹ dúpẹ́. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú gbogbo ìgbẹ́rú ẹbí wa o.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́.
Ẹ̀rọ àwọn ọ̀bẹ̀rẹ̀ ti yín o.
Àmín.
Ó ti yẹ pé mi ò mọ ètò tí ẹ̀ ń parọ̀, ṣùgbọ́n mo kí
Ìjẹ́ ti gbọ́ ni, ìjẹ́ ti gbọ́, bẹ́ẹ̀ ni, ìjẹ́ ti gbọ́.
Ẹ̀rọ èmi náà àbílẹ̀ sí bàbá mẹ́ta láti àwọn tí mo jẹ́ ọ̀rẹ́ náà máa pè é máa wo.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ẹ̀sìn wọn, ẹ kú ìfọkànsí wa o.
Ẹ ṣeun.
Ọlọ́run àbáyé tó ti yín o.
Bá ètò lọ o, àti parí ètò.
Ẹjọ́ mo ti gbúrò rẹ mi tó wọ́n láti Káńjí, tó máa ń pè láti Káńjí, mo ti gbúrò rẹ pẹ́. Àtìyá ló máa ń pè láti káyọ̀ wọn.
Ok, ah, wọ́n pè láìpẹ́ yìí, tó bá tún pé á sọ fún wọn pé ẹ béèrè wọn.
Èmi náà wọlé mi ò ní tòrí.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé.
Nítorí láti bẹ̀rẹ̀, èmi fẹ́ láti pé kí n má wálé, ọ̀sẹ̀ wọlé sí mi.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́ fúnfẹ́ tó ní sí wa.
Ẹ ṣeun,
Ẹ jẹ́ ká fún ẹlòmíì láàyè.
Ẹ ṣeun.
Ẹ ṣé àdúpẹ́. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹkúṣẹ́ lóhùn.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abdulaziz ní láti ìlú Kàbà, ọmọ bíbí Ìbàdàn.
Ẹ ṣé àdúpẹ́. Èwo lẹ fẹ́ bá a dá sí lónìí?
Ẹ àbíkọ́ kí ni nítorí mo ti ń tà láti pè láti jẹ́ kí rọ́nà wọlé mi. Ọlọ́run kára kádàrà pé kó wọlé náà ni.
Olúwa ṣeun.
Gbogbo nǹkan tá a sọ náà ni pé ká bẹ náà forílẹ̀-èdè pé kí Ọlọ́run kó ṣàánú wa, ká bá àánú Ọlọ́run pàdé.
Àmín, àmín.
So mo kí yín o, Ọlọ́run mo gbà fún yín o.
Àmín.
Torí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pátá fún wa tá à ń gbọ́ yìí, wàláì à ń kẹ́kọ̀ọ́ sí i lé lórí. Àwọn akẹ́ńbẹ tẹ́pẹ́ mi kẹ̀kẹ́ rí ìtẹ́pẹ́ mi ò tiẹ̀ ní mọ́lẹ́jẹ̀ tó jẹ́ pé látìgbà tí mo ti ní startime yìí tí mo ti ń gbọ́ àwọn kìíní tí mo tún ní improvement nípa life lórí ẹ̀. So Ọlọ́run mọ̀ gbà fẹ́yìn náà, Ọlọ́run ní kọ̀ fún yín.
Àmín.
Làákà yìí ò ní dọ́gba o, ẹ̀mí ṣe dídá ní pẹ̀lú ògo lọ́wọ́ náà.
Àmín.
Wàrà fún mẹ́rin mọ̀nkánà àbí àgbéga níbi owó, níbi àlàáfíà, níbi ìrọ̀rùn. Àbá Abdulaziz alias 100 million nílùú Kaba, ọmọ bíbí Ìbàdàn lọ́sìn.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ sábà náà fi ránṣẹ́ nínú 100 million. 100 million ga. Ẹ ṣé o.
Àlejò wa, ká tó tún gba ìpè mí. Ẹ mo fẹ́ lórí ọ̀rọ̀ tí ẹgbẹ́ Òwúrà tán sọ. Wọ́n ní pé ààrẹ Muhammadu Buhari, wọ́n fẹ̀sùn kan ààrẹ Muhammadu Buhari àti gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Lalong, Simon Lalong. Wọ́n ní pé bíbà tó ń ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn aṣekúpani, àwọn àdàlúrú òní ọ̀rọ̀ náà. Wọ́n ní tó yẹ kó jẹ́ pé kó yẹ kó kọjú ìjà sí àwọn tó ń ṣekúpani ní ìpínlẹ̀ náà. Kí ni èrò yìí lórí ọ̀rọ̀ náà?
Wọ́n èrò mi ní wípé iṣẹ́ rí kò síbi tí wọ́n ti ń ṣe ìdúnàdúrà. Wọ́n ń ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà torí ẹnìkan ṣoṣo. Amẹ́ríkà lọ ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn Taliban ní Afghanistan. Tí wọ́n bá tí iṣẹ́ rí ìjọba ló mọ nítorí pè ní òṣèlú àti ètò bí a ti ń ṣe ìlú, òṣèlú àti bí a ti ń ṣe ìlú, governance àti politics ó yàtọ̀ síra wọn. Bí wọ́n ṣe ń ṣe ìlú, àwọn tó ń ṣe ìlú ló mọ táwọn rí. Ẹgbẹ́ ìlú náà lè sọ bẹ́ẹ̀ torí nǹkan táwọn ìpòṣẹ́ táwọn fojú bá pé ó yẹ ká lè pé lẹ́gbẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wa ní agbára láti dojúkọ àwọn tó gbé sùnmọ́ míì láti bá wọn jà.
Ṣùgbọ́n àwọn tó ń ṣe ìlú, wọ́n mọ̀ wípé nǹkan tí ó lè tọ́ lásìkò yìí nìyẹn. Wọ́n máa ń pè ní carrot and stick. Táwọn tó yẹ kí wọ́n bá lo, tó yẹ kí wọ́n lo, kí wọ́n lágbára, wọ́n á lágbára. Tí àwọn yẹ pé kí wọ́n wùdú agbára yẹn, wọ́n á wùdú ẹ̀ láti jẹ́ pé kí wọ́n bá ọ̀rọ̀ yẹn kí wọ́n lè gbé ẹ̀. Ṣé gbogbo tá à ń fẹ́ lórí èdè kò ju wípé à ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi. Gbogbo alọ́jọ́ ọ̀nà àwọn jínigbé wọ́n gbé yẹn, ó ti ń sú wa lóde. Ṣùgbọ́n ìjọba rò, ìjọba ìpínlẹ̀ Plateau pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè, àwọn rò wípé tí àwọn gbọ́dọ̀ sọ pé gbogbo wa orílẹ̀-èdè ni ọmọ orílẹ̀-èdè gbogbo wa, tá a bá lè ronú sí pé àwọn tó kí wọ́n tẹ̀ dá àwọn ẹni kí wọ́n bí wọn nú gan, tí wọ́n bí nǹkan tó bí wọn nú kan tá a lè resolve láàrin ara wa ni káyọ̀. Ṣùgbọ́n wọ́n á rí pé nǹkan tí agbára wọn ò lè gbé láti ká máa sọ ìyẹn ló tó máa di pé ó máa di pé a máa ń fi ohun ìjà láti kojú wọn. Ṣùgbọ́n kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ ní àwọn àdìjọ́ àwọn ọjọ́ sọ kò sí tó bá jọ, ṣùgbọ́n kíjà ọkàn máa rọ ìjọba papọ̀ àti àwọn ẹgbẹ́ ìkọjọ lájọṣepọ̀ pọ̀, kí ó jẹ́ wípé wọ́n jọ ní nǹkan tó fà á tó fi ní wípé agbọ́ ìgbégbèsè yìí pé kí a bá wọn tó ń ṣe ìpòrò gan yìí, ká bá wọn sọ̀rọ̀ ni.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ ká gba ìpè yìí sí. Ẹ lẹ́ káàárọ̀. Ó ti rebete. Ẹ bá láǹfààní láti pè padà, á mọ retí pè yín.
Bẹ́ẹ̀ni. Ẹ alẹ́ àlejò wa, ìbéèrè tèmi lélẹ̀ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé táwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sọ pé ààrẹ Buhari ó ti dojú ẹ̀ bolẹ̀. Bẹ́ẹ̀ tá a bá rántí náà dáadáa, ààrẹ máa ń sọ pé ká lọ yáwó kan, afẹ́ fi ṣe gbá, afẹ́ fi ṣàwo. Ààrẹ sì sọ pé owó yìí kì í ṣe pé kàn wọ gbà tù, pé ó ní nǹkan tó fi ń ṣe. Àmọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ó tó gẹ́ pé ọrọ̀ ajé orílẹ̀-èdè ó ti ń dẹnu kọlẹ̀ ju bó ṣe yẹ lọ. Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ṣé rí nǹkan méjì, nǹkan àwọn tẹ́ bèrè yẹn, ó pín káàkiri káàkiri. Ṣé rí ẹgbẹ́ PDP tó ń sọ wípé ọrọ̀ ajé ìdẹnu kọlẹ̀, kí ni indices tó ń fi sọ bẹ́ẹ̀?
Òdiwọ̀n.
Kí ni òdiwọ̀n kan tó ń gbé yẹ̀wò? Kí ni pé dọ́là ó wọ́n ju náírà lọ ni wọ́n fi máa wò pé ọrọ̀ ajé dẹnu kọlẹ̀. Nǹkan tó kọ́ affect tí mo rí pé ó jẹ́ nǹkan tó kó ẹgbẹ́ yìí bá nǹkan ọrọ̀ ajé wa ní àrùn tó ṣẹlẹ̀, àrùn tó wáyé pé nílàkàyè tó ní ọgbọ́n ọ̀tọ̀ ọrọ̀ ajé, àwọn COVID-19 ó wà affect economy, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Kí ló ṣe orílẹ̀-èdè nìkan, ó ti bó ṣe rìn káàkiri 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 àgbáyé nìyẹn. Ìyá àkọ́kọ́. Ẹ̀kejì ni pé ọ̀tọ̀ àwọn tó ń ṣe ètò ọrọ̀ ajé lọ́wọ́ lórílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí náà, àwọn náà kù díẹ̀ káàtó, torí nǹkan tí ó bá kì í ṣe dandan ni pé o fẹ́ ṣe lórí fún wa. Tó bá mọ̀ pa tó bá mọ̀ nǹkan tó ń ṣe mọ́, fi ìwé lẹ́lẹ̀ kó o ṣe mọ́. Àwọn ṣùgbọ́n àwọn kan wà níbi ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ pé àwọn náà mọ̀ nǹkan tó ń ṣe, so wọ́n fi àyè lẹ̀ kí ẹgbẹ́.
Ẹ jẹ́ kí n gba ìpè. Ẹlẹ́ka ẹ bá yẹ ẹ̀kọ́ bá wọn.
Ẹ máa bọ̀rọ̀ yẹn.
Àwọn yẹn náà ń mọ ètò ọrọ̀ ajé wọ́n ṣe máa ń gbé kalẹ̀ lẹ̀. Nǹkan táwọn mọ̀ ni pé nǹkan tó jẹ́ àǹfààní ara tiwọn nìkan làwọn máa mọ̀. Ó dẹ̀ burú jáì fún orílẹ̀-èdè.
Ẹ̀lú, ẹ̀ka rẹ̀.
Káàárọ̀ sà.
Ẹ̀ka rẹ̀ àpèṣẹ́ àná.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ̀rọ àpèṣẹ́ ọlọ́wọ́ sànù wa. Mo kí ilé ẹ̀yìn àti mi méjèèjì, mo sì ká ló gbé wa náà.
Ẹ ṣé o.
Alájà bá mi láti yàrá ìpínlẹ̀.
Ẹ bá wa dá sétò.
Wọ́n rí lórí ọ̀rọ̀ tí kan lè nígbà kọ́kọ́ dá sí náà. Wàhálà adúpẹ́lẹ́dẹ̀ àwọn ọ̀rọ̀ yìí wọ́n tí àì yàrá yìí wọ́n tí àì. Ó fi ọmọ tiwa náà kálọ̀ yìí bá wa ní ìṣègbìyànjú lórí. Ẹgbẹ́ ọba láàánú yóò bá tú kárí lẹ̀. Torí nǹkan tí èyí mi ni pé ọ̀rọ̀ Nàìjíríà ni pé dáwọ́rẹ́ dáwọ́rẹ́ ní ọ̀rọ̀ pé ọkọ̀ jíjà lẹ̀. Wọ́n sọ ọ̀pọ̀ ní èyí náà aláàfẹ́ kájọ lọ́mọ kí kílọ̀sì kí wọ́n kí wọ́n kámẹ́rà. Ó bá wọ́n jẹ́ pé àwọn tí ń pààyàn ń bẹ lọ́tọ̀, àwọn tí wọ́n ń gbà fọ́tọ̀ wọn wà ní à ń dà láàmú lábí àjẹ. Ẹ báwo Nàìjíríà ti di nǹkan mi. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ ti sọ náà irú tí bàbá arẹ́gbẹ́lẹ̀ tó sọ lálẹ́ àná. Kò sọ̀rọ̀ tí ọ̀bá lọ sọ ọ̀rọ̀ gidi ló sọ. Torí kírímínà làwọn tí wọ́n já ọ̀jọ̀ wọn. Kírímínà gidi ni wọ́n. Tó yẹ pé tẹ́yẹ̀ bá gbìyànjú ẹ̀ gan kí wọ́n pa níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò tó pé Ní ti káyọ̀tì mo mú wọn sí àtìmọ́lé tó pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run ní dáwọ́ láàbọ̀, Ọlọ́run ní sálẹ̀, Ọlọ́run ní sálẹ̀ lọ́wọ́ àmì wọn láti Ọlọ́run Ọlọ́run àti Nàìjíríà.
Àmín o. Àmín, àmín.
Ọlọ́run
Ẹ ṣeun sà.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun, ẹ ṣé, àdúpẹ́. Yes, sir.
Ṣé rí gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá bọ̀, àwọn tó wà ní ìgbọ́nu ètò ọrọ̀ ajé lọ́wọ́lọ́wọ́ báyìí, tí nǹkan ti rí báyìí lọ ní orílẹ̀-èdè àgbáyé, tí ètò ọrọ̀ ajé tó bá ti dàrú orílẹ̀-èdè àgbáyé, àwọn nǹkan míì náà táwọn máa ń ṣe, nǹkan táwọn máa ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tóbi tó mọ̀ ṣe aslam nísìn.
Bẹ́ẹ̀ni. Orílẹ̀-èdè yìí, Bẹ́ẹ̀ni sà.
Wọ́n máa ẹ̀mí ìmọ̀ fẹ́ sọ kíyàn ní Yorùbá, wọ́n máa kíyàn wọ́n máa ń plow owó back to the economy ni.
Wọ́n máa ń tú owó jáde.
Ẹ tù ú sínú ètò ọrọ̀ ajé.
Ajé, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n owó tẹ́ máa tún jáde yẹn, kí pé ẹ máa fi rà pápánu, wọ́n fi ṣe àwọn nǹkan tó yẹ pé jẹ́ capital project tó yẹ pé so owó yẹn á circulate, owó yẹn á wọnú Á wọnú ètò ọrọ̀ ajé yẹn.
Káàkiri.
So nǹkan tó lè máwọn èèyàn A lè dẹ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ tí Péjú sọ wípé wọ́n ní wọ́n yáwó, wọ́n yáwó, wọ́n yáwó, nǹkan tó ń yáwó fún àmọ́ so owó tó wọ́n yá yẹn, ó dẹ̀ pé ìgbà tí ìbá tó yá owó ẹ̀yà sápò ara yín ni owó tó ń yá nǹkan tó ń lérò ní pé tó fi tó ní nǹkan fi ń fájú ọmọ rẹ pé táwọn ti yá owó yìí o, àwọn akó sẹ́nu nǹkan tó yẹ pé capital project tó máa pé owó yẹn lè circulate nínú within the economy, nínú ètò ọrọ̀ ajé.
Yóò dẹ̀rọ̀.
But ó ṣe náà lórí pé owó nǹkan tó láwọn fi ṣe ààrí tó jẹ́ pàfà pẹ̀lú wọn láwọn yáwó fún ọ̀nà Ìbàdàn sí Èkó. Ẹni ló fẹ́ yáwó náà bẹ̀rẹ̀, wọ́n láwọn yáwó lówó láti ṣe àwọn kankan ní bíríjì Òrìṣà. Ẹbí ni wọ́n fẹ́, wọ́n ti fowó sí àwọn kíní tipẹ́ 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 tipẹ́. Ṣé nìkan náà tá máa ya owó tá máa kówó sí náà nìyẹn? Sókè rẹ̀ pé owó yìí, àpò àwọn kan náà, àpò àwọn tó ń ya owó Náà ló lọ.
Ló ń lọ.
Yóò máa rí ilé ńláńlá, nǹkan ńláńlá táwọn tó pẹ́ àwọn ṣe, àwọn tó so àwọn táwa jẹ́ ọmọ orílẹ̀-èdè, àwọn tó pẹ́ forúkọ yáwó tó dé ọmọ tí ò tí bí ó ti yá owó lọ́ọ̀lọ́ orílẹ̀-èdè báyìí sìn pẹ̀lú nǹkan tó wà lọ́lọ́. Ọmọ tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí pàdé, tí ò tí pàdé ara wọn, wọ́n ti yá owó ẹ̀rọ lọ sí pé wọ́n máa san. Nígbà tó bá fẹ́ máa rí bẹ́ẹ̀, ọmọ tí òun wá tí bí yẹn kò ní rí nǹkan tẹ forúkọ yá. Ṣé mọ̀ wípé máa wọ́n sin case fún wọn fún akọ̀wé ṣẹ́ rí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, ó a nídìí ẹni tó yẹ pé ó mojú ògún tẹ́lẹ̀ tó lè pa obìnrin rẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nísìnyí, Ọlọ́run kí Ọlọ́run bá kó sí wọn nú, torí a ti wọ̀ ná, torí tí ìjọba democracy, ìjọba àwa ara wa ní pé a máa dìbò fún wọn, wọn lọ́dún 4.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá tó wa lọ́nà ẹ̀ tá a bá dìbò fún wọn, orí ìbò tá à ń ṣe ni pé ìbò tá à ń dìbò fún wọn ni pé nǹkan tó ń ṣe ó tẹ́ wa lọ́rùn. Láàárọ̀ ẹnìkan sọ fún mi wípé tó yá nìsọ wọn máa mú wá pé ẹ wá dìbò, ọ yóò gbowó náà.
Bẹ́ẹ̀ni, 3,000.
Ẹ tó ti pa àwọn tí kí ṣe wọ́n ti ń dá òṣì àti ìṣẹ́lẹ̀ fáwọn èèyàn, ṣùgbọ́n tó máa mú wá, àwọn èèyàn á sáré gba owó rẹ̀ ni.
Lójú.
Ó tí mo máa wá ni pé ọ̀tọ̀ ní ètò òṣèlú, ọ̀tọ̀ ní ìṣèlú. Lọ́wọ́lọ́wọ́ bá àwọn tó ń ṣe òṣèlú jókòó nílé ni wọ́n ronú pé kí làwọn máa fi dè wá lókùn mọ́lẹ̀, kọ́ ló máa dè wá lókùn. Àwọn tó ń ṣe òṣèlú, wọ́n kún fún àwọn tó ń ṣe òṣèlú pé lásìkò báyìí o, nǹkan tó ẹ máa ṣe lélẹ́yìí láti fi gba agbára again. Nǹkan tó máa fi àsìkò rẹ̀ àwọn èèyàn ni pé àsìkò náà àwọn náà ti ọ̀rẹ́ káwọn àwọn èèyàn wa náà wọ́n ní ẹ̀ẹ̀kan ní ẹni kí nìkan máa ń tàn yàn ṣe kí nìkan mọ́ ṣe àṣà mi sí wọn àwọn ti tán, wọ́n ti tàn wá tó ẹ̀ márùn-ún, wọ́n ti tàn wá tó ẹ̀ mẹ́fà, ó yẹ káwa náà tẹ̀ ẹ̀ jí.
Kájígìrì.
Kájí gìrì, ká mọ̀ wípé kíní o kò dáa, ká má gbó lọ́wọ́ wọn mọ́. Tí wọ́n lè gbó lọ́wọ́ wọn, ká dìbò síbi tí ẹni tó àwọn yóò ṣe wá láǹfààní. Gbogbo àwọn tá à ń dìbò fún lọ́jọ́ òní, àwọn tí ò ṣe wá láǹfààní ló pọ̀ jù ní wọn. Wọn ò ṣe wá láǹfààní. Nǹkan tá a léèrè nìyẹn. Gbogbo nǹkan tá a gbọ́, tá a gbọ́jú mọ̀, tá a mọ̀ ní pé asáfin tá a fi máa wọ pé orílẹ̀-èdè yóò dáa o, gbogbo ẹ̀ ni wọ́n ti kó lọ tán. Gbà tí àwọn ní ìgbà tí wọ́n fẹ́ dá, tí wọ́n dá Àbújá lẹ́lẹ̀ ní wọ́n ti ní Àbújá, àǹfààní ní àǹfààní láti jẹ́ pé àdúgbò ní gbé dàgbà, mọ̀ ibi ìṣe rí, mọ̀ bó ṣe rí lẹ́nìí. So ó jẹ́ kí wọ́n pé àwọn bùtì àwọn kan tó àwọn tó jẹ́ ọmọ onílẹ̀ gan.
Ẹ jẹ́ ká gba ìpè yìí. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ ti wà lórí ètò. Hello, ẹ káàárọ̀. Hello.
Bóyá ojú òpin yẹn ò ní jáde.
Hello.
Hello. Ẹlòmíì wà ń bẹ̀. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ojú òpó yẹn ni kò já geere o. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá wa dárúkọ náà àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ láti Arigidi Àkókó.
Ẹ bá wa dá sí.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ láti Arigidi Àkókó.
À ń gbọ́ yín báyìí. Èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí o?
Ohun tí mo kàn fẹ́ dá sí nínú ètò yìí náà ni wípé kí ẹ rí ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ tẹ̀síwájú.
Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ìjọba ní láti tètè mójútó kíákíá.
À ń gbọ́.
So nítorí gbogbo nǹkan wọ̀nyí, bàbá ní ká máa bá a lọ báyìí, tó bá máa fi tó ọdún 3 sí 3, ẹjọ́ níbo lórílẹ̀‐èdè yìí máa wà.
Ẹ ṣe àdúpẹ́.
Ìbò tó ti délẹ̀ ń sìn, à ń sọ̀rọ̀ ìbò ń sì bá ìbò wọ́n ti 2023 election tó ti délẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn ìjọba ti mọ̀ wípé ọ̀nà kan ṣoṣo tí wọ́n lè mọ̀ nìyẹn láti tún fi mú ojú àwọn èèyàn mọ́lẹ̀. Ní ìsìnbà ẹ máa rí owó láti bí wọ́n máa pé 5,000, ẹ máa rí wọ́n ti ń ṣe kí láti dìbò sí fún. Ṣùgbọ́n nígbà tó bá ń tẹ̀sí nínú pàtó wọ̀nyí, nínú ní òṣì àti túbọ̀ máa gbélẹ̀. So à ń rọ àwọn ìjọba wa ni wípé wọ́n mú ohun tó yẹ kó wọ́n ṣe, kí wọ́n ṣe ohun tó yẹ kó wọ́n ṣe. So ẹ kú ètò.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́, ọ̀rọ̀ ni wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ìjọba bọ̀ wọ́n tó ṣe.
Ẹ káàárọ̀. Ẹ jẹ́ bá ayé ọ̀rọ̀ yín sílẹ̀. Ẹ bá ayé ọkọ̀ màá rìn sílẹ̀.
Tíjọba máa tó bá máa tó yẹ kó ṣe. Àwọn àgbẹ̀ náà tá àmọ́ ká ṣe.
Hello. Hello. Ẹ káàárọ̀, Mr. Àbọ̀lọ́rẹ́ ló sọ̀rọ̀ láti Republic of Niger.
À ń gbọ́ yín sà.
Afẹ́bàáyín kí afẹ́bàáyín dá ṣètò ní akí àǹtí Ògúnníyì pẹ̀lú àǹtí Péjú àdẹ́kí àlejò yín náà.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ rí àdúrà la nídìí lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo Áfíríkà ló ti dàrú. Gbogbo ìgbà ni mo máa ń pè sórí ọ̀pọ̀ prógámù yín. Gbogbo Áfíríkà ló ti dàrú, ọlá population orílẹ̀‐èdè wa tó pọ̀ ni. Ipò gan ibi tí mo wà yìí gan, ogun tó ń jà wọ́n náà gbèsè kékeré. Ọ̀rẹ́ tí èyí tàlejò sọ yẹn, ẹni tí ò rí jẹ tó bá fún ní ₦1,000, ó máa dìbò fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò rí nǹkan tó máa jẹ láàárọ̀ yìí. So àdúrà la nídìí sórílẹ̀-èdè Nàìjíríà, kọ́ lọ́wọ́ ọba kó bá wa tó àti gbogbo Áfíríkà. So ẹ tí ẹ kó ètò.
Ẹ ṣeun, bàbá Àbọ̀lọ́rẹ́, adúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ lọ, káàárọ̀. Ẹ lọ, ti wà lórí ètò. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọmọ gbádùn ètò yín.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọmọ gbádùn ètò yín. Ẹ̀lọ́.
Ẹ bá ayé ọmọ màá yín sílẹ̀.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín báyìí.
Ẹ tí ì yẹ ọmọ màá yín sílẹ̀ o. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà o.
Àgọ́ ètò.
Ẹ ṣeun.
Yes, ẹ ṣe àdúpẹ́ o.
Adélé ló ń pè láti Ṣẹ́yìn.
Ok, ẹ bá wa dá sétò.
Hello.
À ń gbọ́ yín.
Mo kí ẹ̀yin atọ́kùn àti àlejò tí ẹ pè.
Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣe. Ẹ bá wa yẹ ọmọ màá yín sílẹ̀ kẹ́ lè gbọ́ àwa níbi bí.
Ó mọ̀ bẹ̀rẹ̀ ni pé àlejò tí ẹ pè wọ́n ti sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀síwájú o.
À ń gbọ́ yín.
Àwọn ìpè orílẹ̀-èdè yìí ó yẹ ká ti fọ́ ọ̀tọ̀ wa lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, ẹ̀ẹ̀karùn-ún.
Ẹ tẹ̀síwájú.
Lásìkò yìí kò yẹ kí wọ́n fowó tọ̀ wá mọ́ ká tó dìbò, ó yẹ kó ti yé wa. Ẹni tó bá ti gbó, ẹni tó bá ti mú wá kámọ̀ ikú fẹ́ tọ̀ wá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Adúpẹ́, adúpẹ́ fún
Orílẹ̀-èdè yóò ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ̀sà, ẹ ṣe àdúpẹ́. Ìpè kẹyìn tá a gbà lórí ètò lónìí náà. Ẹ lọ, ẹ káàárọ̀ o. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ̀rọ.
Káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
Ẹ̀rọ mú màá rọ̀ wọn sílẹ̀ lónìí.
Àsìkò ti lọ, ẹ̀yin ará ilé, ẹ̀yin a sì ní láǹfààní láti gba ìpè kankan mọ́ lórí ètò lónìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa. A kí yín lọ́pọ̀lọpọ̀ pé a pè yín tẹ́ jẹ́ wa. A sì lérò pé nígbà àtàbápè nígbà mìíràn tún jẹ́ wa.
Ah, ó dandan, ó dandan, ó dandan, a gbọ́dọ̀ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sá.
Àdúpẹ́ Adépéjú, bá mi káwọn ará ilé o.
Ẹ̀yin ará ilé, àwọn onírú jù báyìí lọ lórí ètò Oúnjẹ Ti Gbọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ láǹfààní láti pè, ẹ̀yin tí a sì láǹfààní láti gbé ìpè yín fún ìdí kan tàbí òmíràn, ẹ dákun, ẹ fi èdè nú, ẹ má bínú, kì í ṣàwa náà, orí bó ṣe rí náà nìyẹn. Ẹ pàdé wa ní ọ̀la láago 11 sí 12 lórí ètò yìí. A sì máa ń sọ pé kí ẹ gbé ìpolówó ọjà yín wá sórí ètò Oúnjẹ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ ni, Ó ṣe pàtàkì ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ níkànnì tí a wà yìí.
ó ṣe pàtàkì.
Ẹ rí i pé gbogbo ibi ni wọ́n ti máa ń pè wá wọlé sórí ètò láti bá wa dá sí i, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa pàtàkì pàtàkì láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ yín, Ọ̀gbẹ́ni Adékọ́lá Adébọ̀wálé. Ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́ wa. A tún lérò pé tá a bá pè yín lọ́jọ́ mi, ẹ ó tún bá wa pé lórí ètò. A dúpẹ́. Ẹ títí ọ̀la tí a ó tún máa pàdé lórí ètò yìí ní èmi ọmọ yín Adépéjú ọmọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú Èjìgbò Mẹ́kùn náà ni mo ti wá, ní mo ń dágbére fún yín pé ká fi ìpàdé wa ká fi sọ́la, ká sì pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, a dúpẹ́ fún ìfẹ́ tẹ́ní sí ìkànnì Kaftan Television Yorùbá. A dúpẹ́ fún ìfẹ́ tẹ́ní sí ètò yìí, Ǹjẹ́ Ti Gbọ́. A sì dúpẹ́ fún ìfẹ́ tẹ́ní sí àwa atọ́kùn ètò yìí. Àwa náà nífẹ̀ẹ́ yìí, a sì gbàdúrà pé Ọlọ́run Ọba yóò máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ àwa àti ẹ̀yin. Ọdún yìí, ọdún ayọ̀ náà ni yóò sì jẹ́ fún gbogbo wa àti fún gbogbo mọ̀lẹ́bí wa. Ẹ jẹ́ títí ọ̀la ọ̀hún, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ànúolúwápọ̀ Ògúnníyì náà ni mo kì í pé ire ni ojú owó rí o, ire náà ni ojú wa yóò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú.